Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá yín. Yorùbá Nation no going back náà ṣì ni bẹ́ẹ̀ ni o. Ní báyìí, ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, ó léwu o. Bẹ́ẹ̀ ni, ó léwu. Ìdí rèé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe gbọ́dọ̀ tètè declare Yorùbá Nation. Ní báyìí, àwọn Fúlàní ti bẹ̀rẹ̀ ètò láti yọ Ààrẹ Bọ́lá Tinubu kúrò nípò ààrẹ. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, a gbọ́dọ̀ pariwo síta. Yorùbá Nation ó gbọ́dọ̀ ṣeé ṣe. Yorùbá Nation no going back náà ṣì ni. Ní ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́, ọ̀kan nínú àwọn agbẹnusọ àwọn ọ̀dọ́ nílẹ̀ Haúsá tí àwọn ènìyàn mọ̀ sí Yerima Shettima ló fi eléyìí tó wa létí o. Yes, ó jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì fún àwọn ọmọ ènìyàn lẹ́yìn tí àṣírí yìí tú. Yerima Shettima yìí ló jẹ́ kí a mọ̀ pé gómìnà tẹ́lẹ̀ rí tí gbogbo ayé mọ̀ ní ìlú Kano tí wọ́n ń pè ní Rabiu Kwankwaso àti gómìnà tẹ́lẹ̀ rí nílùú Kaduna tí wọ́n mọ̀ sí El-Rufai àti Atiku pẹ̀lú ààrẹ tẹ́lẹ̀ rí, Ààrẹ Buhari, Muhammadu Buhari, àwọn ni wọ́n ṣe ìpàdé yìí táṣìírí fi tú. Nínú ìpàdé yìí, wọ́n jẹ́ kí a mọ̀ wípé àṣírí tó tú ni wípé wọ́n wá ọ̀nàkọnà tí wọ́n yóò fi yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò. Ìdí nìyí tá a fi ń pariwo. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni ló máa ti yé. Ìdí nìyí tá a fi ń pariwo wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tètè declare Yorùbá Nation, nítorí wípé àwọn ará bíi àwọn ará Haúsá yìí, àwọn ti northern people tá ní tó ń pè ní àwọn ará ti north, bẹ́ẹ̀ ni wọ́n ti pariwo síta pé gbogbo nǹkan táwọn fẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe, tí tó àwọn fẹ́ kí ó ṣe, kò tí ì parí, pé gbogbo ẹ̀kọ́ ló ṣe ó ti ṣàwọn kankan náà. At least àwa náà rí bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn. Nǹkan tí wọ́n fẹ́ kó ṣe nìyẹn. Ṣùgbọ́n the way tí wọ́n fi fẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sign kí àwọn Fúlàní wọ gbogbo ilẹ̀ Yorùbá, kán pa àwọn èèyàn tó kán pa àwọn èèyàn tán, òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àṣírí wọn ti tú ọ, òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò gbà, tí wọ́n fi wá ní pé àwọn gbọ́dọ̀ yọ ààrẹ yìí kúrò lórí ipò nítorí wípé kò ṣe gbogbo nǹkan tí àwọn ní kó ṣe. Àwọn arábí yìí, wọ́n mú léré pa fún wa mọ́ o. Wọ́n fẹ́ pa everybody ni, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Yes, Ọlọ́run ó jù wọ́n lọ. Alright, my brother, my sister, this is another strong one that is actually reaching us. Still on the matter, Yoruba Nation no going back. Exactly what it is, exactly what the people are talking about. All right, so on to this one, a lot of things are going on, and then a lot of secrets have been exposed. Now, according to the news, the Arewa Forum says the ex-governor El-Rufai's meeting with Kwankwaso is a plot to unseat Tinubu, according to the news reaching us. Well, onto this one, the President General of the Arewa Youth Consultation Forum, AYCF, Yerima Shettima, has condemned the recent meeting between former Kano Governor Rabiu Musa Kwankwaso and the former Kaduna Governor Nasiru El-Rufai. Well, onto this one, the meeting, which took place in Abuja on Thursday, reportedly focused on forging a political alliance ahead of the 2027 general elections. Well, onto this one, Rabiu Musa Kwankwaso, the presidential candidate for the New Nigerian People's Party, NNPP, in the 2023 elections, met with El-Rufai and All Progressives Congress APC stalwart in what appears to be a strategic move aimed at consolidating support and then influencing the political landscape. Well, onto this one, Shettima alleged that the meeting between Kwankwaso and then El-Rufai was Purportedly targeted at President Bola Tinubu, and then it potentially reshaped the alliances and then strategies among key political players leading up to 2027. Well, onto this one, Kwankwaso in a recent post on X said, and I quote, "I was pleased to make a cordial visit to my former colleague, H.E. Nasir El-Rufai, at his residence in Abuja today. Recently, El-Rufai has embarked on a series of political visits in recent weeks. He also paid a courtesy call on former President Muhammadu Buhari at his Daura country home in Katsina State. However, Shehu Sani, the former senator representing Kaduna Central Senatorial District in the 8th National Assembly, described Atiku and then El-Rufai's visit to Buhari as a plot to unseat Tinubu in 2027. Well, meanwhile, Shettima, while reacting to the Thursday meeting between Kwankwaso and El-Rufai, told leadership, well, El-Rufai has the fundamental right to relate and then visit whoever he chooses. However, the visits which are being embarked upon by the opposition party members certainly have political undertones. Meanwhile, recall that El-Rufai also visited the Social Democratic Party SDP some time ago. So, the recent visit to former President Muhammadu Buhari and then lately to the 2023 presidential candidate of the NNPP, Senator Rabiu Musa Kwankwaso, certainly has political motives, apparently to possibly unseat the incumbent president. But whether such visits and perhaps many more to come will yield political results, only time will tell, he said. All right, my brother, my sister, this is exactly what we are talking about. Now, it has happened in this manner. We have no, we have been talking, saying that let everybody come together in one accord. Definitely, we know that these Northerners, they don't have good plans, most especially the Fulani people right now. They don't have good plans for the Yoruba people. And then a lot of people have come out to make it clear that President Bola Ahmed Tinubu, you are a Yoruba man. Torí Ọlọ́run, ẹ dákun, ẹ declare Yoruba Nation kó tó pẹ́ jù. At least ó ti kan àwọn ọmọ Yorùbá báyìí. Nísìnyí tó kan àwọn ọmọ Yorùbá, ó yẹ ká lo opportunity, ká lo advantage ta ní, ká tètè máa lọ́ ń lọ wa, nítorí pé àwọn Fúlàní tẹ̀ ń rí yìí, wọn ò bá yín ṣeré o, wọ́n kàn wọ́n máa tàn wá ni. Ìròyìn tó dẹ̀ tún wá tẹ̀ wá lọ́wọ́ báyìí ni wípé àwọn ènìyàn wọ̀nyí, àwọn Northern Elder Forum yìí, plan wọn ni pé wọ́n fẹ́ yọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí ipò ní 2027. Lẹ́yìn tí ọmọ Yorùbá bá fi lè lo bí ọdún 4 lọ́dún tó láwọn fẹ́ lò ní o, tí a lè lo opportunity wa láti jà fúnra wa, ó máa léwu gidi. Ẹ̀yin èèyàn, á léwu gidi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ ńgbà yẹn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Yorùbá tí wọ́n mọ ìtumọ̀ wípé ká kúrò nínú ìlú yìí, àwọn ló ti fi tó wa létí pé ká má ṣeré o, pé time yìí gangan òun ni ká jà fúnra wa, bí bẹ́ẹ̀ kọ́, wàhálà máa wà o. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rẹ̀ lọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé ẹ ó tiẹ̀ da, most especially àwọn Fúlàní, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé àpá àwọn ò ní gbà, pé ó tiẹ̀ da kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tiẹ̀ kúrò ńbẹ̀, pé kò ṣe dáadáa rárá. Ṣé ń gbọ́ o? Ní tó fi jẹ́ wípé àwọn gan fúnra wọn, àwọn ló ní kí bàbá Bọ́lá Ahmed Tinubu máa ṣe nǹkan tí wọ́n ń ṣe. Gbàtàn ti wá rí i pé bàbá Bọ́lá Ahmed Tinubu gan, wọn ò fẹ́ tẹ́tí sí wọn. Ọmọ ọkọ Yorùbá ni bàbá àwọn gan, wọn ò fẹ́ ṣe ọmọ àlè. Ìdí nìyí tí gbogbo wọn fi ní pé in fact, a gbọ́dọ̀ yọ máa yìí, pé bọ̀bọ̀ yìí ó dàbí pé kò fẹ́ gbọ́ràn, kò ń ṣe nǹkan tó sọ fún wa rèé o. 2027 Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí ká má sùn, ẹ pariwo síta. Yorùbá Nation ó gbọ́dọ̀ di dandan. Yorùbá Nation kó tó pẹ́ jù. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ declare Yorùbá Nation. Ó léwu o. Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó léwu bẹ́ẹ̀ ni o. Alright, my brother, my sister, this is exactly what it is onto this one. This is the news that is actually reaching us. Until I come your way next time, if this one is your first time, my brother, my sister, reaching out to us onto this channel, please do subscribe, share, like. Until I come your way next time onto this one, I say bye for now.